Mo kí ẹni tó bá wo ètò yìí, mo kí ẹni tó bá wò bí mo ṣe ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́, mo kí ẹni tó bá wò ó tó bá padà wò ó, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí wa bí a ṣe ń kíra wa ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jù lọ nílẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò tí mo fẹ́ ṣe lọ́sàn-án yìí. Mo ní response to actor Adéwálé Alébíoṣù interview on BBC. Mo ti ń rí gbogbo kinní táwọn newspaper tí wọ́n ń gbé oríṣiríṣi, actor Adéwálé Alébíoṣù crying as demon has been attacking him, pé àwọn ẹ̀mí òkùnkùn for incantation and ṣe mọ̀ pé Bíbélì ní ká ṣọ́ra láti gbọ́, ó ní ká lọ́ra láti fèsì, ká dẹ̀ lọ́ra láti bínú. So gẹ́gẹ́ bí Ifá ṣe sọ fún wa pé ìbínú ò da nǹkan, pé sùúrù ní bàbá ìwà, pé ká ṣèwádìí ká tó máa sọ̀rọ̀. So before my conclusion, mo ní láti lọ wo fídíò yẹn, mo wo interview yẹn, mo wá rí i pé it's all about propaganda. The man was misinterpreted. Àwọn news media wa, wọ́n ti di ọmọ àlè tó jẹ́ pé ọmọ àlè tó máa ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ ni wọ́n. Kálíbà, báwo ni ọmọ àlè tó ń fi ọwọ́? Prince Adékọ̀yà, ẹ̀ káàbọ̀. Bàbá mi Táíwò Adé fúnrin, ẹ̀ káàbọ̀. Ọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ ni wọ́n. So, and everything they do is to blackmail their race just for ẹrú tí wọ́n fi kó wọn lọ́pọlọ fún slave master wọn, fún slave master wọn. So anything tó bá máa ṣe ni pé wọ́n ti train wọn láti máa blackmail heritage titi wọn fún slave master wọn. So kó tó di pé a tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá fẹ́ sọ, ẹ jẹ́ kí n play orin Olúwo Síjúadé yìí ká fi bẹ̀rẹ̀ ètò before we conclude. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n play orin tí wọ́n ṣe yìí. Ó ń bọ̀, Olúwo Síjúadé, Olúwo Síjúadé, ń bọ̀ náà. Mo fẹ́ play orin yẹn, mo máa ń play ẹ̀ fún program, so let's play this. Ìta play lánàá lélẹ̀, so orin tó ń ṣe. Àṣẹ bàbá Ifátúayẹ ọmọ àdàgbà Abbas Yàyà Àlíyọ, ẹ káàbọ̀. Ifámúyẹwà ẹni oríṣẹ̀dá, you are welcome. Àbọ̀ ṣẹ̀ṣe ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀ rìṣà.
Òkúṣù náà rẹ̀ nà rẹ̀.
Ọ̀sàṣúlẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́ òkùnṣù nọ̀rẹ́ nọ̀rẹ́ o, ọ̀sàṣù lẹ́gbẹ́lẹ́gbẹ́.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀, àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀ rìṣà. Làtífà lẹ́kúyẹ káàbọ̀.
Àbọ̀ ṣẹ̀ṣẹ̀, àbọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ìṣẹ̀ṣe lábàbọ̀.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀ rìṣà.
Òkúṣù náà rẹ̀ nà rẹ̀, ọ̀sàṣù lẹ́gbẹ̀ẹ́.
Àṣẹ icon Alébíoṣù. Iná rẹ̀ o, ọ̀ṣàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Wọ́n mọ́.
Wọ́n fáriwo tán, wọ́n fi ń gbọ́n
Bí a kiri.
Ifá fún ìṣẹ̀ṣe tí ṣolórí orò láyé. Àbò fún ìṣẹ̀ṣe tí ṣolóró ní wárùn. Bàbá ṣẹ̀ṣe o, àbọ̀ ṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe lábàbọ̀ kàṣẹ tó ń bọ̀ rìṣà.
Ìṣẹ̀ṣe lábàbọ̀, ṣe bí ìṣẹ̀ṣe làbàbọ̀ o.
Ìṣẹ̀ṣe làbàbọ̀ kàṣẹ tó ń bọ̀ rìṣà. Bọ̀rúbọ̀yè ògbó àtọ́ àsúnwò ìwòrìwò fún fọmọ́rún mọ́lẹ̀. Báyìí làwọn bàbá wa máa ń kíra wọn láyé ìgbàanì, láyé àtijọ́. Òyìnbó dé tán ní gbogbo ẹ̀ dojúbolẹ̀. Sì ní búrẹ́dì tí wọ́n kó wa lómi ọbẹ̀ jẹ́. Òyìnbó jalè, òyìnbó parọ́, òyìnbó pé gbọ́n.
Àìmọye
Fọ́fadà ló kó ìrèké pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ fẹsẹ̀ wọn, ibẹ̀ náà ń bímọ sí. Ṣéṣù àdàrà òun kọ́ ní Sátánì, bèbí ti ṣẹ́jú láyé òde òní. Ìgbà ń gbáyé lọ ẹ̀rọ ayé lóde. Ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ́, òkùnṣù nọ̀rẹ́ nọ̀rẹ́ o, ọ̀sàṣù lẹ́gbẹ̀lẹ́gbẹ́.
Ẹ̀jẹ̀ padà wá.
Wá sílé o, yé sá sókè, yé sá sódò, yàrá ìṣàlẹ̀ yìí mú. Kí ire gbogbo kó lè padà wá bá ọ.
Àbọ̀ ìṣẹ̀ṣe.
Àbọ̀ ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe lábàbọ̀ ká sì tún bọ̀rẹ̀ ṣe.
Àkọ́bí Odùduwà ní
Sunday Igboho, Ifátóyìn, ọmọ ṣẹ́kẹ́ òkun. Bọ́ ṣẹ̀ṣe, àbọ̀ ṣẹ̀ṣe. Ẹ darapọ̀ mọ́ mi lórí Facebook o, ṣe lábàbọ̀ ká sì tún bọ̀rẹ̀ ṣe o.
Bàbá wa Ifágbè.
Ẹ wá darapọ̀ mọ́ mi lórí Facebook.
Bàbá wa àyànfẹ́ o.
Àwọn tòye.
Bàbá wa Ifáfẹ́mi.
Ọmọ ń ga.
Bàbá wa Owóyẹmí Ifáṣẹ́yẹ. Bàbá wa Ọ̀jẹ̀.
Ẹ jẹ́ ká tètè bọ́ sí orí agbami ètò. Ìyá evangelist, ẹ káàbọ̀. So kí là ń sọ? Bàbá yìí, ìyẹn bàbá wa Adéwálé Alébíoṣù, interview on Facebook which I saw, and I've seen a lot of posters, a lot of kíní pé how he has been tormented for chanting incantation, pé ó ń pògèdè, nítorí pé ó ń pògèdè tó bá sùn, they were coming to attack him. And I see àwọn Christian Yorùbá àti àwọn Muslim, especially the Christian this side, mi sábà rí pẹ̀lú àwọn Muslim, they now use it as a propaganda against Ìṣẹ̀ṣe, and they started saying that he should be praying, this is demonic, this nonsense, all those sort of nonsense.